Aláròye máa wí o.
Dandan ni kí ìjọba ìbílẹ̀ dá dúró, wọ́n sì gbọ́dọ̀ máa gbowó wọn sápò ní Tinubu. Olórí orílẹ̀-èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ti sọ wípé dandan ni kí ìjọba ìbílẹ̀ dá dúró lórílẹ̀-èdè yìí, kí wọ́n sì máa tẹ́wọ́ gbowó tíjọba àpapọ̀ bá ń fún wọn sápò ara wọn, láì jẹ́ wípé ìjọba ìpínlẹ̀ tí wọ́n wà lábẹ́ rẹ̀ dá sí bí wọ́n ṣe ń ṣe ohun gbogbo. Ó wáá rọ àwọn gómìnà tí wọ́n jẹ́ APC pé kí wọ́n fààyè gba àwọn alága kanṣu gbogbo tí wọ́n wà lábẹ́ wọn láti jẹ́ kí wọ́n dá dúró gẹ́gẹ́ bí àṣẹ tí ilé-ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè yìí, ìyẹn Supreme Court of Nigeria, pa lórí ọ̀rọ̀ náà. Ọjọ́bọ̀ Thursday, ọjọ́ 18 oṣù kejìlá ọdún yìí ní Ààrẹ Tinubu sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ níbi ìpàdé pàtàkì kan tó wáyé láàrin òun àtàwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC nílùú Àbújá. Ààrẹ Tinubu ní máa rọ gbogbo yín pátá wípé kí ẹ jẹ́ kí a jọ fojú sùnnùkùn wo ìdájọ́ tílé-ẹjọ́ gíga lórílẹ̀‐èdè yìí, ìyẹn Supreme Court, dá nípa ìjọba ìbílẹ̀. Kí lohun tí a lè ṣe sí gan-an? Báwo gan la ṣe lè ṣe é tí wọn kò fi ní máa fojú burúkú wo ẹgbẹ́ wa láwùjọ lásìkò yìí lórí ọ̀rọ̀ náà? Èrò tèmi ni wípé ẹ jẹ́ kí a jẹ́ kí ìjọba ìbílẹ̀ tó wà láwọn ìpínlẹ̀ wa gbogbo náà dá dúró láyè ara wọn. Bẹ́ẹ̀ wọn kò lè dá dúró bí owó kò bá sí lọ́wọ́ wọn. Ẹ jẹ́ kí a fún wọn lówó wọn. Ẹ jẹ́ kí a tètè tẹ̀lé àṣẹ tí ilé-ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè yìí, ìyẹn Supreme Court, pa nípa ọ̀rọ̀ náà. Síwájú sí i, Ààrẹ Tinubu tún rọ àwọn gómìnà ẹgbẹ́ náà tí wọ́n wà níbi ìpàdé ọ̀hún pé kí wọ́n jẹ́ olórí tó ń tẹ́tí gbọ́ ẹ̀dùn ọkàn àwọn ará ìlú nígbà gbogbo. Bá a fẹ́ bá a kọ̀, àwa sì ni olórí lásìkò yìí. Àwọn ohun tí à ń ṣe yẹ kó jẹ́ àpẹẹrẹ rere fáwọn ará ìlú. Àwọn ohun náà sì gbọ́dọ̀ jẹ́ àwọn nǹkan tó máa mú ìlọsíwájú gidi àti àlàáfíà bá orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀ ni. A gbọ́dọ̀ ṣe àwọn nǹkan tó máa dáa fáwọn ará ìlú wa gbogbo. A gbọ́dọ̀ mọ àwọn ohun tó ń lọ láyìíká wa. Ẹ jẹ́ kí a fààyè gba àwọn ìjọba ìbílẹ̀ lábẹ́ wa. Ó wáá rọ àwọn tí wọ́n jẹ́ gómìnà ọmọ ẹgbẹ́ òṣèlú APC pé kí wọ́n fààyè gbà wípé kí àwọn ìjọba ìbílẹ̀ gbogbo tó wà lábẹ́ wọn dá dúró nípa wípé kí wọ́n máa jẹ́ kí wọ́n tẹ́wọ́ gbowó wọn gẹ́gẹ́ bí ilé-ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè yìí ṣe pa á láṣẹ. Bákan náà ni Ààrẹ Tinubu rọ àwọn gómìnà ẹgbẹ́ náà tí wọ́n wà níbi ìpàdé ọ̀hún pé kí wọ́n máa dá sí àwọn ohun gbogbo tó ń ṣẹlẹ̀ láyìíká wọn, kí wọ́n má fi gbogbo nǹkan náà dá àwọn ìjọba ìbílẹ̀ wọn nìkan. Ẹ gbọ́dọ̀ máa mọ̀ nípa àwọn ohun tó ń lọ lábẹ́ ìjọba yín ni. Ẹ gbọ́dọ̀ mọ àwọn ẹ̀dùn ọkàn àwọn ará ìlú yín. Kì í ṣe wípé kí ẹ fa gbogbo nǹkan lé àwọn alága kanṣu níjọba ìbílẹ̀ lọ́wọ́, kì í ṣe ohun tó dáa. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.